Aláròye máa wí o.
Wọ́n ti mú Mínísítà Tinubu yìí, èyí lẹ̀sùn tí wọ́n fi kàn án. Ṣìkún làwọn agbófinró mú mínísítà ètò ìmọ̀ ẹ̀rọ, ìyẹn Minister of Science and Technology tẹ́lẹ̀ nínú ìjọba ààrẹ Tinubu, Ọ̀gbẹ́ni Uche Nnaji, ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe International Airport nílùú Àbújá ní kété tí ọkùnrin náà bọ́ sílẹ̀ nínú ọkọ̀ bàálùú kan tó gùn délùú náà lọ́jọ́ 1 oṣù keje ọdún 2026 yìí. Aláròye gbọ́ wípé gbàrà tí mínísítà tẹ́lẹ̀ náà bọ́ sílẹ̀ látinú ọkọ̀ bàálùú ọ̀hún làwọn agbófinró kan tí wọ́n ti ń dúró dè ti gbá a mú, tí wọ́n sì ṣú rúgúdù sínú mọ́tò wọn. Ṣe ni wọ́n sọ wípé ọ́fíìsì àjọ tó ń rí sọ́rọ̀ ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, ìyẹn Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, ẹ̀ka tìlú Àbújá làwọn ń gbé e lọ kó lè lọ́ọ́ jẹ́jọ́ ìwà ẹ̀sùn ọ̀daràn kan tí wọ́n fi kàn án. Àwọn àjọ náà ti ń wá a pé kó wáá ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ fáwọn lórí ẹ̀sùn ayédèrú ìwé-ẹ̀rí kan tó fi gbaṣẹ́ lọ́wọ́ ìjọba ààrẹ Tinubu lọ́dún 2023. Ayédèrú ìwé-ẹ̀rí iléèwé University of Nigeria, Nsukka, UNN, àti ayédèrú ìwé-ẹ̀rí agùnbánirò, ìyẹn National Youth Service Corps, NYSC, ló fi gbaṣẹ́ lọ́wọ́ ìjọba ààrẹ Tinubu, tó sì tún kó o lọ síwájú àwọn aṣòfin àgbà làbújá pé òun kúnjú òṣùwọ̀n tó láti gbaṣẹ́ lọ́wọ́ ìjọba Nàìjíríà lọ́dún 2023. Bákan náà ló jẹ́ wípé ayédèrú ìwé-ẹ̀rí ọ̀hún ló fún iléeṣẹ́ ọlọ́pàá DSS ilé wa pé òun kúnjú òṣùwọ̀n tó láti gbàṣẹ lọ́wọ́ ìjọba Nàìjíríà. Nígbà tó di ọjọ́ 13 oṣù kẹfà ọdún yìí ní adájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Àbújá pàṣẹ pé kí àjọ ICPC ó fọwọ́ òfin mú un níbikíbi tí wọ́n bá ti fojú kàn án. Bákan náà ni kí wọ́n kéde rẹ̀ pé ọ̀daràn ni nínú àwọn ojúlówó ìwé ìròyìn tó ń jáde nílẹ̀ yìí. Ìdájọ́ ọ̀hún wáyé lórí ẹjọ́ kan tí àjọ náà gbé lọ sílé-ẹjọ́ pé mínísítà náà kò jẹ́ ìpè àwọn láti wáá rojọ́ ẹnu rẹ̀ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.